Olórí burúkú, olòṣì. Mo rí àwọn èpè tó ṣẹ́, mo máa play ẹ̀ fún ẹ, màá wá fún ẹ ní èsì one after another. Olòṣì. Àbí ìwọ kọ́? Àbí ìwọ kọ́? Can you people remember this hand that I said is one popular vendor that destroyed this hand, burnt my hand? Olórí burúkú yìí that I never mentioned her name. Is this, and àwọn tó ń ra cream Farida, ayé yín ti bàjẹ́. If I bring you people that she has destroyed her skin just the same way she looks. It's Farida, òun ló jó mi lọ́wọ́. Olórí burúkú lẹ́nu tiẹ̀ tí gbogbo èèyàn bá tiẹ̀ fẹ́ ganu sí mi, kò gba inú ẹ, Olúwẹ̀rí. Kò gba inú ẹ, kò gba inú yálàyà ẹ. Kò gba inú ẹ, kò gba inú yálàyà. It's Farida that destroyed my hand. She's the one. This bombastic element, aṣèrè ẹ̀dá. Ẹni tó ń ta acid tó ní òun ń ta cream. Mo ń bọ̀, mo fẹ́ calm down. Torí mo ṣẹ̀ jẹ dòdò ni. Olórí burúkú. It's Farida. She's the one that destroyed this hand. Ìwọ tó jẹ́ pé bọ́wọ́ mi ṣe wà yìí. If I'm to claim from you, títí láíláí ó yẹ kó máa san owó ni. Olórí burúkú, olóṣì ẹ. Èmi tó yẹ kó jẹ mí lówó títí láíláí, you destroyed my hand. Ọwọ́ mi ń ṣí báyìí ni. Do you know how much I have spent on this hand? Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó bí ẹ, kò ní dá fún ibi tó ti wá, kò ní dá fún gbogbo nǹkan tó bá ti ara ẹ, tí ó mú ẹ, tó ẹni tó support ẹ, kò ní dá fún gbogbo yín pọ̀. Olórí burúkú, olóṣì, a bá ṣàǹfààní. Kò ní dá fún ẹ tó ń pariwo orúkọ mi yẹn. Wàláì ní tiẹ̀ mọ̀ pé wèrè ẹ ti ṣe chat, ó ń bú mi. Olórí burúkú yìí. This girl, why I can never side her. Mo mọ, ó mọ bó ṣe sọ pé ọ̀rẹ́, kí lorúkọ gẹ́ yẹn, kí lorúkọ lady tó táyẹ̀ tí wá dáńsì tó yẹ pé ìwọ àti Démọ́lá tẹ wá bá mi ń gbà yẹn. Nǹkan tí mo fi mọ̀ pé eléyìí gan ṣe tẹ ní pé òbò gẹ́ yẹn, Pasuma ní pé òbò ẹ̀ máa ń rùn, ọmọ ọlọ́mọ lady yẹn, kọ́lọ́n dáríjì mi. Farida, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, òun ṣèyàn tó dáa, apààyàn ní ẹ, bí kúkú ń bọ́mọ rìn ọmọ òfura ní ẹ. You are not a good person. If they say that you are the one behind Ashabi Oloshe's downfall or whatever it is, I believe you can do it because I know what you did to that lady, Larit, who you called your friend. Hey, Bolaji, please get out of here. Please, don't irritate me. Get out of here. Get out of here. Bolaji, please get out of here. Don't irritate me. Hello, my audience. Today, I will disappoint you people. Spare me today. Let me give it to Farida. I will play to you people what she did. Today, ẹ yọkù lọ́rùn mi, ẹ tú mi sílẹ̀. All the lovers of Yeye Kudi, please, ẹ tú mi sílẹ̀, fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí orí olórí burúkú Farida ẹbọra tó ń gbé láàrin èèyàn olóṣì. Máa gbé gbogbo voice note yẹ bó ṣe jẹ́ ikú ikú. Ẹ ṣe nípò òbógẹ́ yẹn ń rùn. Ìwọ àti Démọ́lá tẹ wá bá mi, gbogbo bẹ ṣe sọ pé ó máa ń rùn. Olóṣì ara ẹ pé Pasuma ni ó máa ń rùn báyìí ní bí òbúkọ. Ìwọ tó yẹ pé bó ṣe wà yẹ òun ṣèèyàn gidi. Ìwọ ló jó mi lọ́wọ́ ọwọ́ yìí tó mọ iye tí mo ti ná. Do you know how much I've spent? Olóṣì ara ẹ. Do you know how much I've spent, Farida? Do you know how much I have spent on this hand? Let me start from the beginning. Now, yesterday, guys, you all saw me. I came out yesterday. There was a trending issue that we saw about them not allowing, what's her name? Ashabi Oloshe to, you know, her chieftain was not revoked because it was not yet given to her, but it was postponed indefinitely. And speculations have it that Emanuela and one other lady, a TikToker, they are the ones that are behind this evil thing. It's there on the social media. It's there on TikTok. They've been talking about it. And then, in that discussion, which I played yesterday, this Olori Buruku Farida, Ebora Olori Buruku, her name also featured in it. I suppose it is because she has relationship with Emanuela, and because of the sparse situation or what happened to this lady, kí lorúkọ ẹ̀, Ashabi Oloshe. Yeah, go on TikTok. No, I'm not going on TikTok. I'm not going on TikTok. I'm staying on YouTube, and I'm also going to talk on Facebook. You people can carry it to TikTok. But anybody that shares this chat on Facebook or on YouTube, I'm bringing down your page. So as I was saying, so I saw this thing, and of course I have connection in Abeokuta because I'm married to I'm not going on TikTok. I'm not going on TikTok. I have connection with Yeye, please go on to Demi. Why are you people saying I should go on TikTok? Because I want to play Olori Buruku Farida, all the things she said here. How am I going to play it? I have to play what she said. So it's all the things she said, all the curses she passed on herself and her adopted children that they stole from ilẹ̀ Hausa. Àwọn ọmọ tí wọ́n jí, àwọn ọmọ tí àwọn tó wà lọ́wọ́ Farida, àwọn ọmọ tí man yìí, kí lorúkọ man yìí tí ó ń ṣe case Mohbad ní Abuja, àwọn ọmọ yẹn ni, àwọn ọmọ Hausa tí wọ́n lọ jí nílẹ̀ Hausa, àwọn ọmọ yẹn àlìmáńjèrè, àwọn ni ó wà lọ́wọ́ Farida. Farida, ó sọ pé olórí burúkú ni ẹni, èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣó sọ pé olóṣì ni ẹni. Now, I will take it one after another. So, of course, I saw the case and I was interested because I felt really bad for Ashabi Oloshe that how could Alake of Egba land do this kind of terrible thing? Tí n ṣe pé àwọn baálẹ̀. Èmi náà, with interest, I decided to do my own findings. And if you heard me clearly, you heard me clearly yesterday when I was saying it, I said, Emanuela and the other lady whom they said is a TikToker, but this lady's name, Farida's name was mentioned, but I will talk about her in passing by. Are you making sense for me? I will talk about her in passing by. So I then narrated what was, of course, told, and, you know, lesser, lesser. I took it from beginning. I then got to a stage of the NAFDAC that, this time that was where Farida's name came up. This situation, yeah, happened to this lady, Ashabi Oloshe, and Farida was the one accused. Ó ní ẹlẹ́fọ̀ọ́, tèmi kì í ṣe tàtàn. Do you understand? Tèmi kì í ṣe tàtàn. Ẹlẹ́fọ̀ọ́. Because I know Farida very well. Mo mọ̀ dáadáa. When during Larit's time, ah, tó bá pé Larit, ah, Farida, ikú ni ẹ́. Àyè ó ṣe mọ̀ pé gbogbo nǹkan tí ìwọ àti Démọ́lá tẹ sọ, gbogbo ìkà tí wọ́n ṣe fún Larit, ìwọ ni nà. Ah, if you know what Farida, gbogbo ẹ̀ ní Farida máa ní kí Démọ́lá wá sọ fún mi bí wọ́n ṣe ní òbògẹ́ yẹn rùn. Sorry, Larit, I shouldn't mention you in this issue. I'm so sorry. I should not. But because I know how Farida operates, I was in shock that because she desperately wanted to marry Demola then, ṣebí èmi ni wọ́n wá bá, èmi ni mo refuse to talk about their matter extensively. Ṣé Farida abused me because of them now? Because of this olórí burúkú, olóṣì má ṣàǹfààní. Because of this olórí burúkú má ṣàǹfààní. But because I know pé ikú ni Farida, bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, ó lè pa èèyàn. Farida, she can do anything to bring anybody down. Ó dẹ̀ ní ìlara. Ìlara wà ní ara ẹ̀. Kẹ́ni má ní. Ó finish gbogbo bí wọ́n ṣe ń gbé ogun ti Larit gbà yẹn, Farida ni. Èmi ń sọ fún yín with my full chest. Kò sí nǹkan tí wò sọ tán nípa Larit. Débi oògùn tó ń ṣe, babaláwo tó ń bá sùn, ìyẹn nìkan. In fact, she told me then pé Larit was sleeping with, kí lorúkọ Mercy Aigbe, ọkọ tó smash yẹn, pé Larit was sleeping with that guy. Kí lorúkọ bọ̀bọ̀ yẹn, ẹlẹ́kẹ̀ puff puff, that Larit was sleeping with ọkọ Mercy Aigbe. Chi olórí burúkú Farida yìí. That Larit was sleeping with ọkọ Mercy Aigbe, that Larit wanted to have child. Ó fẹ́ bí ọmọ fún ọkọ Mercy Aigbe. Jẹ́rí bó ṣe wà yẹn, inú industry tó lọ ń bá wọn ṣe yẹn, that olórí burúkú Farida. Farida, when they say fa, before they end her name, take off. Ó dẹ̀ ń ṣe oògùn bó ṣe wà yẹn. Ó ń ṣe burúkú oògùn. Ó ní adekas. So all the things she was saying then about this particular lady, she told us the jazz person behind Larit. She told, wo, òun ló sọ fún mi ní gbogbo story yẹn. Ó wá, mo fẹ́ ṣe fẹ́ máa play voice note. Gbé ẹnu ẹ sọ̀hún, ẹgbẹ́ ẹnu yín sọ̀hún, ẹgbẹ́ ẹnu yín sọ̀hún, ẹgbẹ́ ẹnu yín sọ̀hún, máa sọ olórí burúkú ni gbogbo yín, tẹ́ olórí burúkú ni yín. Adekas ni. No, it's not Larry Gentry. This olórí burúkú Farida. Wo, mi ò ní ẹ sínú tẹ́lẹ̀. Kàkà bẹ́ẹ̀, I just felt you are somebody to be careful of. To be sincere. Because everything about that wedding, ó ṣojú mi báyìí. Èmi ni wọ́n máa wá ń bá o, onídọ̀tí yìí o, tó fẹ́, tó wá ń fi mí pa o. Èmi ni wọ́n máa wá ń bá, torí pé I refuse to. When I saw that, ah, this girl is a demon, I refuse to wá máa sọ̀rọ̀ fún wọn. Ó wá dùn wọn. Démọ́lá ó gbàbò mí lọ. Farida ó gbàbò mí lọ.
Because they wanted me to finish Larit. But I didn't do it. Eh? She's the one that burnt my hand, oh. She did not even sell it. You people have forgotten. She's the one. This hand, what she plastic surgery, see ọwọ́ you, olórí burúkú you. Go and ask my cream vendor. She went to meet my cream vendor, babes, to beg my cream vendor that I should please not mention her name. Gbogbo àwọn tó wá bá mi lórí Farida tí skin wọn já báyìí. Ah ah. Tí ẹ̀kẹ́ wọn, ẹlòmíì etí ẹ̀ ti jábọ́ sílẹ̀ lórí cream. The way her skin is, is how what she sell. The way Farida, if you buy cream for Farida, your life is ruined. Quote me. I know how much I spent. This hand, remember this hand? It was this color. The color of this top is Farida. I refuse to. You know how many times people have held me to tell you who destroyed my hand? It was Farida. Farida, òun ló jáde tó ń bú èmi, kò ní dáa fún ẹ. Bí tí ẹ ṣe Farida, kò yẹ kó jáde sọ̀rọ̀ sí mi. Bí n ṣe, which mi ò ṣe. Kò yẹ kó owó tí mo ná sí ọwọ́ yìí, what I spent on this hand, Farida, gbogbo ṣọ́ọ̀pù ẹ àti owó tó yá o, àti oògùn tó ti ń ṣe kiri o, àti gbogbo oògùn tó àjálẹ̀ tó ní o, àti wùmú ẹ tí wọ́n ní o fi ṣe oògùn owó o, wàláì kò lè dá ọwọ́ ìpadà, kò lè san fún mi, kò lè san fún mi. Olóṣì ara ẹ, ìwọ tó jẹ́ pé Démọ́lá sọ fún mi straight by pé oògùn tó wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ, ó tó oògùn tí gbogbo Tinubu ń lò láti fi make sure pé òun retain ìjọba Nàìjíríà. Ìwọ tó jẹ́ pé màmá aláwo ni ẹ́, ìwọ tó jẹ́ pé bó ṣe wà yẹn bọra ni ẹ́, o ò sí láyé yìí, o kàn ń ṣoògùn ni, àjálẹ̀ ó ní. Ìwọ ló destroy ọwọ́ mi yìí, ọwọ́ yìí, ọwọ́ mi bó ṣe ń pìlì lélẹ̀, wọ́n lẹ plaster mọ́, wọ́n gbé gbogbo ẹ̀sẹ̀ ọwọ́ yìí, wọ́n ra casket fún ọwọ́ yìí. Ó destroy skin mi. You sell acid. Ò ní bó ṣe wà yẹn, oògùn ló ń ṣe oògùn. Gbogbo àwọn tó ṣe ń patronize ẹ, wọ́n wà under spell ni. Ask Demola, ask Demola, a sọ fún ẹ, a sọ fún yín. Farida is a wicked soul. Tí ẹ bá gbọ́, tí n bá sọ̀rọ̀, tí n bá jábọ́, Farida, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ. Ìwọ ní ìwọ máa bá mi ká tán. Èmi gan ready ẹ. Wo dẹ̀ máa san owó ọwọ́ yìí torí receipt yapa, hospital, doctor, dermatologist, gbogbo ẹ̀ yapa. Ṣó mọ nǹkan mélòó tí wọ́n ṣe sí ọwọ́ yìí? Ṣó mọ bó ṣe destroy ọwọ́ yìí? Ṣó mọ bí ọwọ́ mi ṣe ń bù báyìí? Ẹ jẹ́ n farabalẹ̀, ẹ wá gbọ́ ibi tí Farida, nítorí pé a sọ òótọ́ fún mo sọ. I told her the truth yesterday. I said it oh her straightforward. I said, to me, people said that Farida is behind Ashabi Oloshe, and if it is true, Farida is, if it is true, it's wrong. Let the young, let them live. Let them live. So because you, Farida, your name, people are mentioning your name in this whole matter, I have no right to also talk about it. Who are you, Tanye? Tanye? Who are you? Tí mi ò ní mention ẹ pé, ah, Farida, your own name tó jẹyọ. Even though I said it to her, pé mi mọ̀ how far that you is true, but did I swear? Did I curse you? Did I go anything with you that you have the effrontery ní ìgbésí ayé pẹ̀lú ojú ẹ, face ẹ, gbogbo skin ẹ ti bàjẹ́? Exactly how my hand is ní gbogbo ara Farida ṣe rí. Démọ́lá ní tó bá ṣíra sílẹ̀, ó máa máa bì ní kó tó kó. Démọ́lá ò ṣe ever lè láti bá Farida sùn nìyẹn. Kò lè ever lè because skin Farida ó já tuẹ́tuẹ́ ni, ó já tuẹ́tuẹ́. That the aim is to destroy people. Her cream, the aim is to destroy people, láti bà gbogbo skin àwọn èèyàn jẹ́. She did it to my hand. Ah, Farida, tí wọ́n bá tiẹ̀ ní dáríjì èèyàn fún ìtòṣe, I can never forgive you. Àjọ máa tátán ni. Oògùn ni wọ́n ní, but èmi ní nǹkan kan tó ju oògùn lọ. Gbogbo àwọn ìyá ń gbẹ́jọ́ ẹ̀yẹn, bàbá ń gbẹ́jọ́, gbogbo babaláwo tó fẹ́ tó ń bá sùn, babaláwo tó fẹ́ sílé tó ń bá sùn, tó wá rí Démọ́lá tó kọ babaláwo, wàhálà ìlọ bá sọ fún ẹ pé ọmọ yìí tó lọ ta sí, ó ti ta nǹkan púpọ̀ sílẹ̀ nítorí tiẹ̀, because ọwọ́ mi tó bàjẹ́, mo ná burú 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 burúkú burúkú owó. Olórí burúkú, olóṣì ara ẹ tí kò dẹ̀ ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Yeye did not say anything bad. I didn't. Because I'm a soft target. Some people would have told her pé lọ bú Yèyé yẹn, lọ bú. And I'm very sure, Farida, mo lè má sọ bẹ́ẹ̀ lánàá, but ní èyí mò ń sọ pé torí nǹkan tó ṣe fún Larit, bó ṣe fi kú ikú báyìí tó fi ń wá Larit, I can believe pé true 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 ó ṣe fún Àṣàbí Ọlọ́ṣẹ́. The fact that your name came out and they mentioned you, you can do it because you told me then pé Larit ó hate Mercy Aigbe nítorí pé ó ń bá Adekaz sùn. Ó dẹ̀ fẹ́ bímọ fún Adekaz, ó ń béèrè fún sperm Adekaz láti lọ ṣe ọmọ ní London. Olórí burúkú. Ó mọ bó ṣe sọ pé Pasuma sọ pé ìdí Larit máa ń rùn, pé Larit máa ń rùn bí òbúkọ. Ìwọ tí mo mọ̀ tó jẹ́ pé bó ṣe ń sọ báyìí, I was shocked ní olóṣì ara nígbà tí Démọ́lá já sí size kólé, ó wá dẹni tó lọ ń bẹ Larit. Mo ní, "Hell, how can you be begging Larit?" Ní ìwọ tó ti báyé Larit jẹ́, tó báyé gẹ́, ó bàjẹ́ gan, tó bá pé bẹ́ẹ̀ èmi ò ṣẹnu kò tí mi ò ṣe tú àṣírí ẹ̀ pé ó bà skin mi jẹ́, that I did not open up to people that you, everybody saw my hand pé ó lànà gbà yẹn. Didn't you people see it? Didn't they buy casket? Didn't they buy casket for this hand? Abẹ́ ti gbàgbé ní pé àṣekú ọwọ́ yìí. Do you know how much I spent on my hand, Larit? Tí gbogbo ayé bá tiẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ láìdá, tí n bá sọ kò yẹ kó dún. Torí ó jẹ mí ní owó láyé yìí, ó máa jẹ mí lówó dọ̀hún ni. Olórí burúkú ara ẹ̀, ó máa jẹ mí ní owó, ó jẹ mí lówó láyé, ó máa jẹ mí lówó dé ọ̀run ni. Do you know what I'm still spending money on this hand. Olóṣì. Do you know how many laser treatment I went for because of this hand? Do you know how my skin was peeling like this? How my skin was peeling like this? How my skin was peeling like this? Ẹ wá gbọ́ nǹkan tó lórí burúkú ẹ̀ tó sọ. Ẹ wá gbọ́, mo jókòó mi yesterday, orúkọ ẹ̀ ń trend pé o ṣèkà fún yàn, which I have seen. I have seen what you've done to somebody close to you. I have seen it with my eyes like this. I saw what you did to Larry. I saw it and I was like, "Ah, how can? How can you do?" I was so shocked. You said, me, I've been coming for you. Where and how? Rather, I move back. Demola gone sọ. Call Demola now. I move back because I have never seen somebody like you before. Larry, what's your name? Farida, you are a genie. Ó ti tán fún ẹ láyé. And you are ready to bring anybody down. You are ready to destroy anybody. You are ready to destroy anybody. You are ready to bring anybody down. So if they mention your name, that you are the one doing Ashabi Oloshe, I can believe it. Ṣé torí pé lánàá mo bá ẹ tọ́ spirit ẹ̀, mi ò tiẹ̀ ganu sí dáadáa, mo kàn rọra sọ pé if it is true, it is not good. Live and let others live. That girl is upcoming. You people should allow her spread her wings. Ojú ọ̀run tó ẹyẹ fò láì farakanra. Wọ́n wá kọ́ ẹ, ìwọ àti ẹni tẹ́jìjọ́ ń sa Haúsá ẹ, ìwọ àtàwọn tẹ́jìjọ́ ń ṣépè yẹn, orí yín àtàwọn ọmọ tó lọ jí nílẹ̀ Haúsá. Those children are the children that they are looking for. Àwọn ọmọ tó wà lọ́wọ́ àwọn ọmọ àlìmáńjèrì, they are looking for them in their village in Hausa land. They are not your children. You are a thief. You are an adopter. Their parents are looking for them. Ó lọ ra àwọn ọmọ 1 1 million nílẹ̀ Kano àbí níbo ló ti lọ kó wọn gbé. Olórí burúkú, olòṣì, ọmọ òṣì, ọmọ má ṣàǹfààní, ọmọ tí ìyá àti bàbá ti gbé ṣépè, wèrè ọmọ olúwẹ̀rí, aṣèrè ẹ̀dá. You that those children, carry those children back to àwọn àlìmájẹ̀rí. They are not your children. Ó ti fi okun ẹ, ó ti fi ṣàjálẹ̀. Òun ní Démọ́lá kú. Ó ní àwọn kan máa ṣe ìwọ nìkan ògùn ṣáá ni. Gbogbo everybody tó bá ti ń ṣe cream ní Nàìjíríà, ó fẹ́ kí wọ́n gbérí, wàá máa gbógun tì wọ́n. Ìwọ ń sọ pé ó máa bá mi mú nǹkan lẹ̀ wà láìkàláì. Farida, tó o bá ṣe, ó máa kú tọmọtọmọ ni. Ọdún kò ní dùn mí torí àwọn ọmọ yẹn ìṣọmọdé. Ó máa kú dànù ní olórí burúkú, olóṣì. What you gonna be doing? Olóńṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó torí Larit wọn ló darí wọn rí. Ṣé ìwé tú ta ló gbọ́ ẹmu Ìyábọ̀ Òjó? Isn't it Larit? Larit ló kọ́kọ́ mọ Ìyábọ̀ Òjó náà. Ṣebí Démọ́lá tó rí yẹn, ó ti mọ Larit, ó dẹ̀ mọ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló jẹ́ kí Démọ́lá mọ Larit náà. Ó wá lọ ń ṣe pẹ̀lú wọn, òun lọ kiri pẹ̀lú everybody, òun wọlé wọ̀de, òun ló ń ba gbogbo èèyàn jẹ́ ń bẹ̀. Larit, orí ẹ̀kọ́ ẹ̀yọ̀ torí pé mo rí pé this Farida is a witch, àjẹniẹ́, àjálẹ̀ tó dẹ̀ ní ó máa fi ṣera ẹni ọ̀wọ́n babaláwo. You are married to a native doctor now. Ṣebí native doctor ló ń fisifisi fún ẹ? You are with a native doctor. You are married to a native doctor. When you saw Demola, you quickly, how did you, how, what is your story with Demola? What is your story with Demola? The two of you, you were both talking to me. You were both talking to me, feeding me. You dominated the discussion. Your voice notes are here. Bastard. You were talking gbogbo nǹkan tó sọ nípa Larit gbà yẹn, tó bá jẹ́ pé kì í ṣe pé mo fi ọgbọ́n ṣe and I withdrew. Ìwọ wá jáde, wọ́n tiẹ̀ wọ́n ní ee àwọn èèyàn sọ̀rọ̀. Ìwọ lẹ́nu tiẹ̀, lẹ́nu yálàjá ẹ̀, kò ní bá mi dá fún gbogbo nǹkan tó tara tó àwọn tó mú ẹ, àwọn tó support ẹ, gbogbo yín kò ní dá fún yín. Mọ́tò máa pa yín, mọ́tò máa já mi yín, trailer máa kọlù yín, LSTC máa kọ́ ọ̀run yín dànù. Kò ní dá fún ẹ. Ìwọ tó yẹ pé gbogbo àwọn èèyàn báyìí, o ti bà skin àwọn èèyàn jẹ́. How many people have you gone to beg behind? How many people have you bullied to silence? Many people have asked me, what happened to your hand? This hand was this color. It's this girl destroyed my hand. This bastard. Her cream is acid. Buy it and enter coma.
Buy a cream and enter coma. Buy a cream and enter coma. She's a useless bastard. Ọmọ àlè ni ẹ́. Tó o bá jáde kó mú nǹkan lẹ̀ pẹ̀lú mi, ó máa kú dànù ni. Olúwẹ̀rí ibi tó fẹ́ kó sínú ẹ̀, tó o bá kó sínú ẹ̀ láìpẹ́, wà láìtàláì, nǹkan tó máa mú ẹ kó sínú ẹ̀, ó máa mú ẹ kó sínú ẹ̀ ni. Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó rán ẹ iṣẹ́, kò ní dá fún ẹni tó sọ fún ẹ pé ìwọ lọ ṣe show fún. You owe me. You owe me. You owe me for your throughout this life. You owe me. O jẹ mí ní gbèsè. You know how much I've spent on this? Do you know how much I've spent on my hand? If I even talk about you, ó yẹ kó wá bá mi lẹ́yìn, kó máa bi mí pé ọ̀rọ̀ yẹn kò yẹ. You are not involved ni. You are staging show for me. Kò ní dá fún wa Haúsá tẹ̀jíjọ jẹ́ show. Ikú máa pa yín lọ, ikú gbogbo náà máa pa ẹ lọ. Return àwọn ọmọ ọlọ́mọ, àwọn àlìmájèrì tẹ̀jí. They are looking for them in Hausa land. You stole those children. You paid peanuts and their parents are crying. Àwọn ọmọ àlìmájèrì tó kó tira. Olè, ó fi wúmù ẹ, ó fi ṣe àjọ olóṣì. Bẹ́ẹ̀ Démọ́lá said tí bá sùn sí ilé ẹ̀ báyìí, tí mo kíní kan máa dún Dọlápọ̀, ó ti ṣògùn owó, ó ti báyé. Anybody that is close to this girl, wallahi, is not a good person. Anybody that is close to her, you eat in her house, ó ti gba glory ẹ̀. You buy her cream, I write wo, mo mọ bí business mi tó ṣe tó, things went bad. It was her. Let me tell you how she got in touch with me about money. Oh, ah, you want me to play voice note so that you know? Ani, okay. Kí ni mo fi sọ orúkọ olórí burúkú ẹ̀? Is this not a number? House of Frida, 080 370 8772. Ṣé ti rí pé she's on my friends, she's olórí burúkú is on my WhatsApp list. Òun àti Démọ́lá wà lórí WhatsApp list mi. But àwọn tó kọ wọ́n ní pé lọ ṣe fún òun yẹn, lọ sọ̀rọ̀ sí, lọ sọ òun tí mo mọ̀ pé olórí burúkú ni. Nǹkan tó ti ṣe fún best friend yẹn Larit ni mo fi mọ̀ pé if they accuse her pé ó mọ̀ nípa downfall Àṣàbí Ọlọ́ṣẹ, she can do it. Ẹni tó ń bàjẹ́, tó ń bá mu, tó wá bá mi pé gẹ̀yàn ó máa ń rùn bí òbúkọ ni. Ó ní Pasuma ní tó bá ti wọlé báyìí, everywhere máa máa rùn ni. She told me that. I don't know anything. I've never seen Farid Larit before in my life. I don't know her. Never. No rírí mi ò mọ̀ rí. Ìjọ tó dẹ̀ sọdẹ́mọ́lá wà bẹ́ẹ̀. She was the one saying, talking pátápátá. After they told me all those things, the wèrè olórí burúkú, olóṣì, olóṣì, wo wèrè wo ntàn Démọ́lá ti lọ́mọ ẹ lọ́wọ́, olóṣì, àfọwọ́fẹ́ ọkùnrin, aṣièrè, aṣièrè. You are a mad person. Did she tell you that I came to buy from her? She came in, got in touch with me and gave it to me to use. I will tell you now, wèrè, olórí yín ò pé, ṣé mo jọyàn tí mo máa lọ patronize Farida? Can ask my cream vendor. I will gbogbo ẹni máa narrate bí báyìí. Òun jẹ mí ní owó, owó tó ń jẹ mí, ìrandíran ẹ, gbogbo àwọn tó bí ẹ ò lè san, ìwọ gan ò lè san, kò ní dá fún ẹ. Màá tún play gbogbo èpè tó ṣẹ́ fún ara ẹ àti ìyá ẹ àti bàbá ẹ àti gbogbo ìdílé àtàwọn ọmọ tó lọ jí nílẹ̀ Haúsá, gbogbo èpè tó ṣẹ́ gbàgbé fún ẹ sìn, kò ní dá fún yàrá yà ẹ, àṣèrè, lórí burúkú. Ibi tó ti ń bẹ̀ mí pé kí n má lọ sọ ọ̀rọ̀ yẹn ní gbogbo nǹkan tẹ̀wọ̀n.
Ó yé mi. You just calm down, okay? Ẹ calm down. Ẹ já calm down. Yeah, okay. Mo ti gbọ́. I will. Màá kọ̀ tí bá ti jáde, màá mọ bí mo ṣe máa kọ̀ ṣáà. Màá fi gbogbo ìṣe ọ̀rọ̀ àwàdà, màá ṣáà.
Okay, èmi ni mo sọ yẹn o, ẹ máa gbọ́, máa gbọ́ wèrè olórí.
Ẹ ṣé sis, ẹ ṣé, mo really appreciate it.
Wèrè ẹ̀rí.
Ẹ mọ̀ wípé tá bá jókòó, tá bá wò náà, nǹkan kékeré ló máa ń ba marriage èèyàn jẹ́. Ẹ mọ̀, mo sọ pé ó yẹ ká ṣe gbogbo kìíní ní after their marriage.
They were begging me that all those things they told me, I shouldn't say it now, so that I should say it after the marriage, so that they can coolly do their marriage. She wanted me to do everything to bring that Farid Larit. But èmi wo, èmi tí mo gbọ́n ju ẹ lọ, èmi tẹ́ pé mo jù ẹ lọ, ṣé wèrè olórí burúkú ẹ bọ́ra ló máa kọ́ èmi tí mo jẹ́ pé alàyè ni mí ní bí mo ṣe máa ṣe nǹkan láyé? Àṣìírè ẹ̀dá ẹ̀. Let me play it well for you, olóṣì, olórí burúkú.
Ẹ ṣé sis, ẹ ṣé, mo really appreciate it. Ṣé ẹ mọ̀ wípé tá bá jókòó, tá bá wò náà, nǹkan kékeré ló máa ń ba marriage èèyàn jẹ́. Ẹ mọ̀, mo sọ pé ó yẹ ká ṣe gbogbo kìíní ní after their marriage. Tá bá ti ṣe tán, tẹ́ bá ṣe show ìsìn, àwọn little little rats tó wà lórí Facebook, àwọn máa pick show yẹn, wọ́n máa pick show yẹn, ariwo tó máa lọ, gbogbo ẹ̀ tó máa lọ, ẹ ti understand, gbogbo ẹ̀, everything máa lọ. Mo pa business line mi ní àtàárọ̀ ni. Mo ń pa, mo ń tọ́, mo ń pa, mo ń tọ́. Gbogbo àwọn customer mi gan rí mi bá sọ̀rọ̀, gbogbo everybody ní diaspora bó ṣe ń pè mí, tó ń pè mí, tó ń pè mí. Tó bá tó wá ṣe eléyìí ní alẹ́ ìsìn yẹn mọ̀, ọkùnrin wọn ní nǹkan kan láti lose, ẹ ti understand. Èmi ni ẹ dẹ̀ mọ̀ pé ìtìjú ni àti máa ṣọ gbogbo ayé ti ra ticket, eléyìí ń bọ̀, eléyìí ń bọ̀, a fẹ́ ṣe nǹkan kó wá gbọ́ pé Ọlọ́run máa jẹ́ wípé ó ti dàrú. So ẹ filẹ̀ kó máa kó ní tiẹ̀ níwájú, ẹ ti understand.
Démọ́lá tí mo mọ̀, ó ì máa treat fuck up ẹ̀, but for now, ṣe mọ̀ kémi ti ẹ̀rọ náà ṣe wedding mi náà, kí gbogbo wa ariwo dẹ̀ máa ń bá nǹkan jẹ́ ni. Ẹ ṣé sis, mo really appreciate you. Kind gesture yẹn, ṣé.
Ṣé ti gbọ́ ibi tó ti bẹ̀? Wọ́n ti sọ fún mi pé kí n má ti sọ̀rọ̀ Larit yẹn, pé Démọ́lá tóun mọ́ yìí máa treat fuck up ẹ̀. Ṣé à ń gbọ́ gbogbo ẹ̀? Wọ́n ti fún mi wọ́n Larit, tí n bá ní kí n sọ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ wá, má bínú, má dẹ̀ ń pè ẹ́ sọ̀rọ̀ ibì kan kò kàn ẹ́, you understand? Má bínú, I shouldn't even mention you in this matter, but for this reason, I can believe that anybody that Farida, they call me and say Farida is involved in somebody's downfall. Ah, if I'm to remember all the things she downloaded regarding Larit. Hey, the one that even shocked me the most was that Larit was knocking Adekas. Pé ó torí náà ló ṣe hate Mercy. Pé ó ń don Adekas. Pé Adekas ó fẹ́ lóyún fún Adekas. Adekas ó dẹ̀ fẹ́ lọ ṣe ọmọ yẹn ní London. Olórí burúkú olòṣì yìí. Olórí burúkú olòṣì yìí. Olórí burúkú ọmọ àlè játijàti yìí. Mo á ní ẹ̀ so Adekas tún do Larit. Sorry Larit, má bínú. Mo mọ̀ pé olòṣì ni Farida. Mo mọ̀ ó, wàláì mo mọ̀, mo kàn ní kí n tún rán àwọn èèyàn létí ni. Now regarding the hand, this particular hand, that day, if you people know my hand, you know, I was using, you know, cream, but I still have my smoothness, the skin, osha, fine. My skin chubby, nice and fine. Do you understand? So I was having my chat on this particular day. Then I was just talking about my knuckle. I was like, ah, I wish this my knuckle would just even up. And then I was already using the organic Tijade. I was using Beast Beauty Care, you know. So I was just saying about my knuckle that I want my knuckle, everything to be nice and everything like that. So I don't know what happened and what happened that season and that period that made me mention Farida. So I don't know her. I've never spoken to her before. This olóṣì, olóṣì ẹbọra, ẹbọra inú igbó, olórí burúkú, àlìmájèrè, olóṣì, olè, olè, àjọmọ̀gbé olè, tífù olè, olórí burúkú, aṣièrè èèyàn. So I was now saying to you people then, if you all remember that year, I was then saying that, ah, I don't know what I said about her that particular day that was nice. I don't know, maybe there was a case ongoing, and so I was forced, you know, to mention her name. You know, I don't know what it was. So this idiot got in touch with me. So when she got in touch with me, she said, people said I said something nice about her. And she thanked me. It was something trending, you know. And you know when you just, and she acknowledged it. I don't know. She said people told her, called her and said, oh, I was saying nice stuff about her. And then she called, you know, she messaged me and thanked me. Ó tán. The next time I heard from her, sorry, this is a German call. Hello. Yeah, hello. Ẹ pẹ̀lẹ́. Yes, please. Yeah. Okay. Ẹ ó lè wá sí Germany. Ẹ jẹ́ kí n ṣe chat tó mo wà lórí chat, ṣé gbọ́. Ẹ lè máa bọ̀ náà torí chat yẹn dùn. Ẹ máa bọ̀ kẹ́niyàn wá fetí gbọ́. Torí olóbìnrin kan tó ń ta cream Farida, ẹ má ra cream ẹ o. Cream ẹ kí n share ẹ. Okay, máa share fún yín kẹ́ lè wá gbọ́, kẹ́ lè rí rírí ayé nǹkan tí ojú mi rí. So, as I was saying, so that day she got in touch with me and she thanked me for something that doesn't have anything to do with skin. I don't know what I said about her. Let me share this chat to this person so that it will go far and wide. Ilé ẹni pé láti Germany ni. Kó lè mọ̀ pé Farida ó ń ta acid, olórí burúkú, olòṣì, ọmọ àlè, aṣèrè ẹ̀dá. Èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ lórí social media. Aṣèrè. Let me even share it to her. Let me share it to you, Farida, olórí burúkú, jẹ́ share sí ẹ torí òyì wà lórí page mi kó tó block mi dànù. Aṣèrè, ọmọ àlè játijàti. Mo ti share sí òun náà, ẹ jẹ́ n share sí ẹni tó pè ń sìn kóun náà kó wá rí i pé Farida ń ta àìmọye àwọn ìyá tó ní Farida ló bà skin àwọn jẹ́, pé òun ló bà ayé àwọn jẹ́, ọjọ́ àlá àwọn òun ló bà jẹ́, gbogbo ọrùn àwọn Christian tí wọ́n ti wá di ẹni tó ń forí aṣọ borí lórí pé àwọn lo cream Farida, gbogbo ẹ̀kẹ́ jóná, bó skin yẹn ṣe rí, result yẹn nìyẹn. Mo ti share sí Farida herself, I've shared it to her. Olórí burúkú. So I mentioned, I said it, you know, I just talked about my hand one day now, after she has acknowledged that I said something nice about her. So the next thing is that she got in touch with me and she said, sis, I should send my address, that she wants to give me something, gift for my hand. Ah, you know, ó come strange to me. Mi ò mọ̀ pé ó fi máa ń gba glory àwọn èèyàn ni. Mi ò mọ̀ pé acid ló ń tà. You know, I didn't know. Mi ò mọ̀. I'm telling you, this hand, do you know how many times? Ah, ah. The next thing, She asked for my address. Within 3 days, DHL, it's relaxer ni, relaxer ni nǹkan tó send. Relaxer òun ni lolórí burúkú yìí sọ pé knuckle clean cream, olòṣì, relaxer ni. So the next thing, Olówẹ́rí bá, I gave her my address and she sent two. This cream landed within 3 days, DHL. I didn't pay for it, not my single dime. Ó bí pé kí èèyàn kàn fi gift èèyàn pé I want to give you this, that your and the error I made, my cream vendor, Beefs Beauty Care, mi ò pé láti sọ fún pé olòṣì ti gift mi ní cream o. Mi ò mọ̀ pé ó máa fi ń gba glory. Mi ò mọ̀ pé ó lájàlẹ̀ ńlé. Mi ò mọ̀ pé ó ní oògùn babaláwo ní abẹ́ bed káàkiri. Mi ò mọ̀. Innocently. Ah, torí náà bẹ́ ṣe rí mi, I don't buy cream just from anybody. If I'm not buying from Beefs, I go straight to àwọn òyìnbó stores. I don't, because of this Farida. Ó ń ṣe oògùn, ó dẹ̀ ń fi acid ní cream. Olórí burúkú ni. Ó bó ṣe wà yóò ń ṣe oògùn gidi. Ẹni tó jẹ́ pé native doctor ló fẹ́. Native doctor, kí ló wá dọ́dọ̀ native doctor? Kí ló wá dọ́dọ̀ native doctor tó ti pé ó bẹ̀rẹ̀ native doctor di ọkọ ẹ̀? Ó yẹ kó jẹ́ eyín bẹ́ẹ̀ yẹn, ó lọ fà á ṣí èrè olórí burúkú yìí. I then got the cream. When I got the cream, first day I used it, it's supposed to be cream o. You will not believe it. Hey. First day that I used it, my hands swell like this. Mo mean o, you know when hand decompose, tẹ́ bá lọ wo bí téèyàn bá kú, when people die, how they will decompose. You understand? My hand just swole. Ah, I didn't understand what it is. Pé ah, ṣé cream lélẹ̀. Second day I used it, the thing now swole again. Ó wá gara sí báyìí. Ah. Third day, I just saw that my hand with my finger just open like this. That's it, just open. Ó kàn ṣí ni. Ah! I now called my cream vendor. Bis, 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 tó ti ṣẹlẹ̀ pé kí n wo ọwọ́ mi. Eh, that one asked me, "What did I do? What happened to?" She immediately video call ni o. "What did I do? What did I do?" Ah, it is Farida o that sent cream to me. Ah, now, can I shock you people? Ẹ má bínú. Before that time, before that acknowledgement, my cream vendor gangan, at one point, if you people remember, there was one day I went to do overall, kí lẹ máa ń pè, body sauna, kíní kan, overall, kíní kan. She gifted me when I was in Nigeria. So I've been to her shop once. Once. It was my cream vendor that sponsored it. She gave it to me as a birthday. You know, like you are in Nigeria, go and do kí lẹ máa ń pè, overall, what do they call that thing? Help me now. What do they call it? Don't go and do it at Farida's place. So her own, she's taking people's glory. Ni. Olórí burúkú. Yo, yeah, kíní kan báyìí. So my cream vendor knows her. Do you understand? So my cream vendor was like, she was shocked, like, ah, could it have been that when I went there, I had contact with her? And I told my cream vendor that no, on a neutral ground, lele yo, she didn't see me when I went to her shop. My cream vendor was one that paid, and I went there to do, what do they call this, sauna and all this, whatever they do. So my cream vendor was not like, I should stop whatever she gave me. But it was already too late. 3 days, my skin started peeling. I landed in the hospital. Ask full massage, not massage. No, it wasn't massage. It's sauna. It's spa, spa, full spa. It's spa. It's my skin started peeling. You will be seeing my vein like this. You know how chicken, ẹ mọ̀ bí adìyẹ, tí ẹ bá gbé adìyẹ, adìyẹ gangan. My inside here like this, you'll be seeing my vein. You'll be seeing the connection between all the bone. You'll be seeing everything. It was all coming out like tissue. This was how my hand, they carried me. I went to the hospital. They bandaged the hand. I couldn't tell them that. I told them that hot water, fry or everything poured on me. I couldn't say scream. Olórí burúkú, olóṣì. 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 Àfi acid gba glory. Ó fẹ́ pa, ó fẹ́ ọwọ́ tí mo fi ń, ọwọ́ ajé tí mo fi ń ṣòwò. Ọwọ́ yẹn ó kú. They were now treating the hand. I said oil, water, hot, all, everything poured on me. They were now treating the hand. They were now treating the hand. By the time, you know, when they treat the hand, it will turn out to be that it will all turn to be black. The hand started growing back. It was now black and was having some kind of, it wasn't growing normally. I was referred to a dermatologist. Olórí burúkú, do you know how much it cost to go to a dermatologist? You bombastic element. Farida, do you know how much it cost me?
Ṣé o mọ iye tí mo ná? Olórí burúkú olòṣì yẹ. Do you know how much it cost me? Then I showed everyone. Go and look at my videos 2, 3 years ago. My hand was like this. Go and look. There's no need for me to lie. Court room owners, you people all know. Gbogbo yín lẹ wà aware. Owners of the courtroom, all of you. And I remember many of you kept on asking me, who is the cream vendor? Every time you ask me, I would refuse to tell you people. It is Farida. I remember there were times I fought Sister Wande because Sister Wande was saying, tell us the person that sold this cream to you so that others will not fall victim. I refused. And I'm so sorry that I refused. Olórí burúkú, olòṣì, kò ní dá fún ẹ, Farida. Níbikíbi tó bá wà, àti wá àtàjálẹ̀, gbogbo yín máa ṣọ́kù ni. Dá àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ àlìmẹ́jẹ̀rì, báàní yìí ń wá àwọn ọmọ yẹn. Wọ́n ń wá wọn ní village tẹ́tí lọ kó wọn jí lọ, tẹ́tí lọ jí wọn gbé. They are looking for them. Àwọn òbí wọn sì ń sunkún di ọ̀la. Apá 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 àwọn ìyá sunkún jayé. Olóṣì, èló ló wà lọ́wọ́ wèrè ẹ? Èló ló wà lọ́wọ́ wèrè ẹ? Kí ló ń gún ẹ gràgrà? Aṣièrè. Ah, thank God it's not my face. That is her aim. She aims to destroy people's look because she's destroyed. If the cream cannot help her. Yes, I was wearing hand glove. You're right. You were wearing gloves. Yes, it's true. Because the hand destroyed. The hand destroyed. It was this girl that caused it for me then. I told you people then that nǹkan tó kù ni pé kí wọ́n ra casket. Ó dẹ̀ fi oògùn sí kinní yẹn. I'm telling you. Because business mi nígbà yẹn, gbogbo nǹkan ó fi oògùn sí. Olóṣì. Ó fi oògùn, ó ń fi oògùn sí. Bó ṣe wà yẹn, tí ò bá ń ṣe pé Demola that told us that this girl is deep into Mamalawo, I wouldn't have known. And I kept going for different treatment. In fact, when I was telling you people that it's a known vendor, you remember, she went to go and meet my skin vendor. She went, olóṣì yìí, Farida tí wọ́n jáde tó wá ń bú mi, kò ní dá fún àwọn tó kọ ẹ. Ẹni tó kọ ẹ, ẹni tó kọ́kọ́ pè ní orúkọ pẹ̀lẹ́nu ẹ, kò ní dá fún òun náà. Kò ní dá fún gbogbo ẹni tó kọ ẹ ní ọ̀rọ̀ sísọ. Kò ní dá fún wọn. O ò ní ṣe bá, ò ní wo gbogbo bó ṣe ti rí bá ti ṣe orí ọ̀rọ̀ mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Aṣièrè. Ṣé torí pé mo máa ń wò, kò ń ṣe bí tiẹ̀, kò ń ṣe bí ti tiẹ̀. Tó bá fò, má bá ìfò. Tí o bá fò, má bá ìfò. Kò ní dá fún ẹ. Odò tó fẹ́ kó sí yẹn, o máa kó sí last ni. Dá àwọn ọmọ ọlọ́mọ padà. Àwọn kọ́ ló rán ẹ iṣẹ́, kó lọ fi wúmu ẹ ṣe ògùn owó. Nǹkan tó lé Démọ́lá ni ó ní gbogbo skin yẹn, ó ní tí mo bá rí báyìí, máa máa bì ní. Nǹkan tó fẹ́ kọ́ sí, ó mọ oye tí mo ná to get even close to here. Do you know? Do you know how much I spent to even get to here? And I'm still spending the money. Do you know? Kò ní dá fún ẹ. Ó jẹ mí ní owó láyé. Tó bá kú, òkú ẹ̀ tún jẹ mí ní owó. Ó jẹ mí lówó torí ò níran. Ìwọ gangan ni. Ó jẹ mí lówó láyé. Ó jẹ mí lówó títí ó máa fi kú dànù ni. Tí mọ́tò máa fi pa dànù. Aṣièrè. Olóṣì. Aṣièrè. Aṣièrè. Olóṣì. What did you say? Aṣièrè. Olórí burúkú. Ade, go and tell that to the person that told you to come and type here. Larit. Ah, mo ní Larit. Sorry, Larit. Mo mọ̀ why. Go and tell that to Farida. Ade, Ade, ọmọ Ade. Go and tell that to Farida. Bó wọn kò ṣe fake ID 25. Mo jù ẹ́ lọ bọ́, máa ṣáájú mi kú. Yes. Èmi ni mo máa ṣe ẹja àkàrà ẹ. Olórí burúkú. Ó mọ nǹkan tí mo ná lórí ọwọ́ yìí. Kò ní dáa fún ẹ. Ìwọ ni, ìwọ ló wà lẹ́yìn nǹkan tó, because you are a jealous bitch. You are the one after Ashabi. Tẹ́lẹ̀ mo lè má lè sure, but right now today I'm saying it. That's why tó ṣe táì lára. Why tó ṣe táì lára gidi gan. That's why tó ṣe dùn ẹ́ that yes, ìwọ ni, you are number one because you can do it. Mo mọ nǹkan tó sọ nípa àwọn tó ń bá ẹ jẹ, tó bá ẹ mu. Are you the only one? Must you be the only one selling cream in Nigeria, in Lagos? Must you be the only one? You are a jealous bitch. Bó ṣe rí ni cream ẹ ṣe rí. I always see when they feature her in her video. Go and listen to it. Àwọn wèrè bíi tiẹ̀ bá share ẹ. Go and listen to it. Mi tiẹ̀ mọ̀. Mi mọ̀ kó ti ṣe show fún mi 5 hours, 10 hours ago. Mo ti ṣọ́ọ̀ṣù lọ. Mo kàn wọlé. Well, I said, let me sit down. I had no plans to do chat. I said, let me fry plantain. I just said, let me go on. I just saw one person shout. Ni mo ní tanele. Ni mo rí ẹ buka bukudi aboraje tí wọ́n wá tẹ̀ ń pè mí lábóraje bí Ọlọ́run. Níbi tí ìwọ bá wà, Mo beautiful bàjẹ́. I'm a queen of the coast. Ní ibi tí ìwọ Farida wà, you are a living corpse. Ó ti kú. Oògùn tó ń ṣe nìkan ló kù. Mamaláwo, olúwẹ̀ríwèrè, olóṣì. Olóṣì, olórí burúkú, olóṣì, olóṣì, túlétúlé. Túlétúlé, òun ni mo rí ẹni tó ṣe wedding tó jẹ́ pé within a month, wedding scatter rí, ó break record. Go and take your award from Guinness Book of Record. Olórí burúkú, fowó fọkùnrin, failure ló bá dé. F9 ni, ó ṣe cream, ó ṣe tea, ó fi ń destroy ni, ó tún ṣe oògùn náà, ó tún ṣe oògùn, ó ṣoògùn títí, ó jọ ẹbọra, aṣièrè. Ọmọdé, ọmọ kékeré, ọmọ 51 years old àbí 50 dẹ̀ ní wèrè ẹ. Ó jọ E.T., animal Michael Jackson, aṣièrè. Buffalo, bẹ́ẹ̀ ló ń ṣe gọ̀ǹgọ̀ǹgọ̀. Démọ́lá ya sá lọ. Démọ́lá ya sá lọ, ó ní nǹkan tí òun bá ìròyìn tó àmójúbà. Failure, failure, olè, olè, àjọmọ̀gbé, thief, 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 àjọmọ̀gbé, àjọmọ̀gbé. Go and return the children of àwọn Hausa that you stole. Lọ dá àwọn ọmọ ọlọ́mọ padà. Olè, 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 thief. Gbogbo àwọn tó wà against bó ti better jù ẹ lọ. Olórí burúkú, olòṣì, baby thiefer, baby stealer, ají baby gbé, ajá àwọn ọmọ gbé. The children that are with her, she stole all of them. Berekete is looking for those children. They are with her. They are with her. She's an adopter. She's an adopter. Ó jí wọn gbé ni. How can you buy children? How can you buy children and be okay with it? Olòṣì. Farida is olè, acid seller, glory stealer. Buy cream for my hand and enter coma. Destroy. Gbogbo èèyàn ló ti destroy skin wọn. Gbogbo àwọn ìyá yẹn, wọn ò lè sunkún síta. Wọ́n ní o ti bà skin àwọn jẹ́. Many testimonies. Failure from generation to generation. Kò ní dá fún ẹ. Ibà mi dá fún ẹ. Kọ́ mi bá dé, máa kúrò lórí fóònù. Èmi fẹ́ kó máa rí mi kí n máa dá sí gbogbo òṣì, olórí burúkú, olóṣì. She hurt me. Glory. Go and see the wèrè. I did chat yesterday. If I do not even think that she can do it, gone, I would have said it yesterday. I said it to her yesterday that Farida, I not trust her because it's because Oroki lọ́kàn mi what she said, all the things she did to Larit. Ah, Farida, olórí burúkú ni ẹ́. O rántí kó tún sọ pé Larit. Ah, ah, Farida, olórí burúkú ni ẹ́, kò ní dáa fún ẹ títí o máa fi sílẹ̀ Ọlọ́run, ò ní rí bá ti ṣe. Gbogbo ètò tí rí ṣe gan máa fọ́mọ́ ẹ lójú nítorí olórí burúkú ni ẹ́, olóṣì. Wo, wo, this hand, tá a bá ríra wa ńlẹ̀, ó máa sanwó. Wàláì, I have bills and I'm still paying. I know what I spend. I will go, wo, you will see X-ray of my hand. You people will be shocked. Ẹ máa rò pé bóyá mo ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń ṣe machine tọwọ́ mi tó jóná ni o. Cream Farida ni, á kọ́kọ́ swell báyìí. Á wá dry. Á wá bẹ̀rẹ̀ sí máa ṣí báyìí. You will be seeing inside your hand like this. She's selling relaxer. You can imagine, she told me that that thing is for feet and leg. You can imagine if I had put it on my feet. Na so I for turn to chicken, roasted chicken. Ó fẹ́, bó ṣe ń ṣe oògùn náà ló ń gba glory. Gbogbo gbà yẹn, everything I was doing, just, but thank God for restoration. Deal with her to the detriment of your life. Deal with her and destroy your future. Quote me. Quote me. Quote me. Deal with Farida and your life will bàjẹ́. Yes. Go and look at my pictures. Go and look at my videos years ago, to be precise. And you will know what I'm talking about. I can even tender evidence. I will go to the dermatologist that was taking care of this skin. Ah, if you see the bandage they put on this hand, if you know how, yes, I was dealing with this hand with, I mean, I'm serious here. Go and ask. Any of you know my skin, the color of the hand was like, you know, it will first of all grow one layer before, till tomorrow, I'm here to get back my skin. I'm still dealing with it, but it is a lot of work and a lot of money spent. Money, I had laser treatment. Olórí burúkú ló bá ní kó tiẹ̀ wá bú mi, ó yẹ kó wò pé, ah, mo ń jẹ léyìí lówó, mo ń jẹ ní owó. You owe me money. Olóṣì. Ó fẹ́ gba glory, ó tún fẹ́ destroy. Aṣièrè. And so if I hear your name anyway, because I have never, never, Farida olóṣì ara ẹ̀, during your case with Demola and how you people separated, because of you, at a point I had issue with Demola because I was saying, "Demola, don't talk." Demola said, "No, I have to talk. Don't, if you are not going to allow me talk on your platform, I will go elsewhere."
And he did. But you deserve it because o kì í ṣe èèyàn gidi. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ní bí ó bá sọ pé kí àwọn èèyàn máa fọwọ́ bojú, Farida ò ní ẹnu bẹ́ẹ̀, ó yẹ kó máa fọwọ́ bo. Ta ni ẹ́? Society lady láàrin àwọn wèrè bíi tiẹ̀ ni. Láàrin àwọn wèrè bíi tiẹ̀. Not in from people that are educated and the people that orí wọn pé. Èèyàn gidi wo ló máa fẹ́ associate pẹ̀lú ẹ? Ta ni ẹ́? Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́? Àbí please buy your tea from Yeye. Àbí o, àwa ò ṣàjálẹ̀ o, àwa ò fẹ́ ògùn sí nǹkan tá à ń tà o, tí làwa ń tà o, àwa ò ń fògùn sí o, àwa ò à ń pààyàn o, à ń destroy ayé o, à ń ṣògbà àwọn olè o. Go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti mú olè, olè olórí burúkú, àwọn àlìmájèrì tó jí. Go and hand them over back to the owner. Their parents are crying in the village. This girl is a thief, a criminal. Aṣièrè, aṣièrè, olórí burúkú, olóṣì, olóṣì, olórí burúkú, olóṣì tó yìí jẹ mí lówó, tó yìí jẹ mí ní owó, ó jẹ mí lówó damages. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó rún ẹ, kò ní dáa fún àwọn supporters ẹ. Gbogbo yín ẹ máa ṣi èrè pọ̀ ní. Olórí burúkú, olóṣì. Mo délé lẹ́ni láti wá rest orí mi, kí n wá sùn, kí n jẹun dòdò tí mo ṣe. Olòṣì ara ẹ, ó jẹ́ kí n wá máa fún ẹ ní time. O jẹ́ n digress. I'm sorry o, ẹ̀yin tèmi o, ẹ tú òkun ní ọrùn mi o, because years lèmi náà fi di eléyìí dámú. Nǹkan tó lè fún ní guts láti lọ jókòó sórí pẹpẹ tó ń ṣe bí olòṣì, ó dàbí buffalo. Ẹ rí níjọ́ wedding ẹni tó ń ṣe bí hippopotamus, ugly bitch, very burẹ́wà, dirty thing. If I call you with Emanuela, wọ́n dárúkọ yín ni. Àwọn tó dárúkọ yín, ó ṣe lọ pè wọ́n, àwọn TikTokers tó pé tí wọ́n dìídì ṣe chat fún yín. Why did you go and mention? Why did you go tí wọ́n fún yín lépè? Why me? Why did you decide that it is me? Because wọ́n rán ẹ sí mi pé soft target ni, lọ ta sóhun, lọ bú òun. Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó rán ẹ, kò ní dá fún àwọn tó share fídíò ẹ. Gbogbo yín olórí burúkú ní, ẹ máa kú, ẹ máa ṣọ́kú pọ̀ ní aṣèrè. How much is my tea? O ṣe, ẹ ṣe o. So my tea is €12.99 for diet tea, €14.99 for cleansing tea. Pack of three, yeah, pack of three deal for the diet tea is €30. So for 1 month use is €60. Pack of three cleansing tea is €36. 1 month use is €72. The ball is in your court. Àwa ò dẹ̀ kì í ṣe ògùn. Ah, ní wíríwíríwírí nínú ilé o. Olórí burúkú, take your award, take your flower, olóṣì. Ẹni tó ṣe wedding, tó ṣe wedding tó jẹ́ pé with your wedding, on the day of the wedding, Demola ní, Demola wo, Demola, if you speak to Demola, you will know that this girl is evil. Demola knew, saw through her desperation. Demola saw through her desperation. Demola prefer Larry sí o, olóṣì yìí o, olórí burúkú yìí o. Ṣé fẹ́ kí n sọ̀rọ̀ tán ni? Ọlọ́run ní jẹ́ àsọ̀rọ̀ tán. Ó prefer Larry sí òun ló ń ṣe, ló ń rush Demola, ló ń rush Demola. Ó fẹ́ wed, ó fẹ́ wed. Ìjọ wedding gangan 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 báyìí ni wedding ti scatter. Did you hear it when she said, "Ah, don't talk about Larit now. Demola will treat her fuck up. Ah, let me do my wedding first"? She was so desperate, and na so God see the thing, scatter the thing for her. Ọlọ́run ò ṣọba àkà, kò dẹ̀ sí nídìí àbòsí. Olórí burúkú ni ẹ́, Larit. Ah, sorry, Larit, má bínú. Kí lorúkọ ló ṣí Olúwẹ̀rí, Olúwẹ̀rí òṣìwèrè ní òun fẹ́ para òun. Wàhálà tó bá pé okun gbà ẹ̀ orí, kò sẹ́ni tó máa miss ẹ̀. Àtijọ́ yìí sí Démọ́lá jẹ́ lọ ní olòṣì, olòṣì, olè, olè, àfọwọ́fọkọ, Indiana Jones, the Temple of Doom, àfọwọ́fọkọ, òfọwọ́fọkọ. Take your flower, lọ bá what's the name of this thing now? Tell me the name of this thing, award tí wọ́n máa ń gbà yìí. Kíní kan kíní kan. There's this award they take now. Guinness Book of Record. First person in the whole of Nigeria or in the world that we wed and the same day she wedded, wedding or scatter. First day. Ah, I've never seen that before. Because of her wicked acts. She quickly dumped the babalawo she was with. Oloshi. Oloshi. When I do the calculation of my money, we will drag each other. Èmi àti àmà máa drag ara wa ni. Jáde kí n jáde fún ẹ, kò ní dá fún ẹ. Jáde ká máa jáde fúnra wa. Kò ní dá fún ẹ, olóṣì. Olóṣì. Ìwọ tó ń jẹ mí ní owó. Owó tó máa san títí o máa fi kú dànù. Owó tó máa san títí o máa fi kú dànù. Aṣièrè. Aṣièrè, aṣunú. Buffalo. Oh. That's what happened. Go and listen to the chat. Àwọn vendor ẹ̀ wó bá pín. Àwọn tó ń ṣògùn bíi tiẹ̀ wó bá pín. You understand? Yeah. If there's anybody to be sincere, if they mention your name, On TikTok, and you cannot go and address it on TikTok, and they are mentioning your name here and there, and you can't go and you think because me, I now said, let me talk about it, it's me you want, I will come out for you. There are some people I will ignore, but not kì í ṣe bí titi ẹ, torí ìwọ ò ń jẹ mí lọ sórí ọwọ́ mi, sórí bó ṣe jóná. Ìwọ ni ọwọ́ mi jẹ báyìí ni ó jẹ ni wọ́n sì bó ṣe wà yẹn, ó ní cancer of the skin is glaring. Tó bá wà, ọwọ́ ẹ̀ máa máa ṣó ìgbẹ́ báyìí ni, à ń rí ẹ̀jẹ̀ green báyìí, ó jọ lórí burúkú. If you see Farida's product and you go and buy it, forget it, you are a goner. Ó ń ṣe oògùn, ó dẹ̀ ń tún ṣe kí ni, ó ń fi acid sínú cream. Her cream is not good. It destroys the skin. I am a living witness. And she went to beg my cream vendor pé kí n má dá orúkọ òun. And I spent money, big money, to even get the hand to this stage. So why? Can't you see the hand kò choppy, kò nourishing? Can you see? It is this bastard, ọmọ àlè olórí burúkú yìí, aṣièrè. Tó bá ṣépè, èpè yẹn jẹ́ ti tiẹ̀ àti gbogbo nǹkan tó ní gbogbo èpè tó ṣẹ́ orí àwọn ọmọ tó lọ jí gbogbo ẹ̀ báyìí, orí èrè àti ẹ àtẹni olórí burúkú Haúsá tó wà pẹ̀lú, èpè yẹn jẹ́ ti tiyín àtọwọn àwọn tó ṣú ẹ sáyé náà, èpè yẹn jẹ́ tiwọn náà, kò ní dáa fún ẹ. Good night, everybody. Filter wo? Filter di kọ́kọ́. Can't you see, anytime you see her in a party, always a mess. Tó bá if Farida attention, in fact, I don't even know why people call her and they give her aṣọ ẹbí. Ó máa ń jọ lórí burúkú ni. Gba tí bá mi, sometimes I will see Aunty Joke Shoguro beside her mania. Ṣé wo ò rí pé Farida máa ń stay in party ni? Any party you see her, go and look at her skin. Ó máa jọ olórí burúkú. Ó ti ṣògùn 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 ṣògùn. Nǹkan tó yàn bá ṣògùn títí tó end sílé babaláwo, ó ti tán fún yàn nìyẹn. You do jazz sote, babaláwo climb you, they knack you. Your own is finished. Ayé ẹ̀ ti bàjẹ́. Kò ní bó ṣe wà yẹn, reserve ló ń gbé ń sìn, kò sí anything mọ́. Bó ṣe wà yẹn, olórí burúkú, olóṣì, olóṣì, bá máa ta séyàn bá ní kò ní. Very horrible, very ugly, very burewa. Ah ah. Yeah, get out, get out, get out, get out. Fatima, kọ́kọ́ ṣe ẹ lọ. Àmọ̀rú yín, get out of here, get out of here, get out of here. Ẹ kó ṣí yín dànù. Àìmọye àwọn ìyá tó ti sunkún. Do you want me to be bringing testimonies? Do you know how many women in London that have told me personally, Farida, o fẹ́ bóyá kí n bá ẹ try ẹ, kí n kò gbé mẹ́ta wá? Àwọn ìyá tó ti destroy skin wọn, tó ti destroy skin wọn, kí n kò gbé mẹ́ta fún ẹ. Years ago, they brought her report to me. Because she did it to me, I could not, I couldn't, I was so nice. Farida, ó ń ṣí èrè. Mo lè open book ẹ, kí n bẹ̀rẹ̀ sí máa kí n gbé àwọn èèyàn jáde kí wọ́n wá sọ. Tí wọ́n bá lè sọ gan, kí n kàn ẹ̀kẹ́ woman yẹn, ó jóná, ọwọ́ ẹ̀ jóná, ó jóná. Ah ah, àwọn tó ti bà ayé wọn jẹ́ pẹ̀lú cream ní Nàìjíríà ńkọ́? In Nigeria ńkọ́? Ìwọ fúnra ẹ, come out with that filter. Let people see you with that filter. Démọ́lá ní gbogbo ara ẹ̀ báyìí. Farida, tó bá bí ìyá láyà ẹ̀dá, kò try kó bá wa wọ bikini. Try it, wọ bikini. How can you people be buying cream from somebody that her skin is a failure? Báwo lẹ ṣe? I don't understand. That's where the jazz comes in. Ibi tó ogun, ó máa ń ṣoògùn. So gbogbo yín, brain yín inú ṣáláńgá lọ. Irú Fatima yìí sìn, orí ẹ̀ ti wà ní kóló. Bó ṣe wà yẹn, oògùn ni. Gbogbo oògùn yẹn kò work fún Démọ́lá, torí Démọ́lá bó ṣe wà yẹn, àwọn wọ́n ń dira fún gidi gan ni. So ó ṣiṣẹ́ díẹ̀, ìgbà tó yá, kò ṣiṣẹ́ mọ́. Bí Démọ́lá ṣe wà yẹn, oògùn ẹ̀yin tẹ́yìn gba anything lọ́wọ́ Farida, oògùn lẹ, nítorí pé ó ṣe oògùn sẹ́yìn ni. Normal normal, tó yẹ pé orí yín clear, tí ojú yín open, tẹ́ bá wo Farida, ṣó yẹ kó ẹni tó fẹ́ dáṣọ fún yàn, ṣèbí tara ẹ̀ la máa kọ́kọ́ wò. How can somebody be selling cream and the person look like a ẹbọra? Her skin is like nonsense. Go and look at all the parties that she attends. Gbogbo party tó bá lọ báyìí, Farida is a dirty eyesore. Máa ń ké ni pé ṣé mo ṣì ń bá a bù. Ó wá ní èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ lórí social media. Farida olórí burúkú, àwọn èèyàn máa ń bú ẹ nà. Ó jáde wá bú wọn rí. Aṣèrè, aṣèrè tí ò ní bá mi dá fún àwọn tó kọ́ ẹ ní ọ̀rọ̀ sọ. Òun jẹ mí ní owó bó ṣe wà, èmi àti any case. Wàá sanwó, màá prove ẹ̀ fún ẹ pé anywhere pé cream shop ẹ ó máa stop, kò ní dá fún ẹ. Ìwọ acid seller yìí, agbògológo, ológun ológun, bàbá mamaláwo, aṣèrè. Ọkùnrin wo ló fẹ́ bá ẹ sùn? Báwo ní Démọ́lá, báwo ló kó ẹ ṣe fẹ́ lè sí ẹ? Ó lè bá ẹ sùn náà. Ó ní gbogbo ara ẹ, òun ò rírú ẹ̀ rí. Ìwọ tó ń sọ pé láàrí tí máa ń rùn bí òbúkọ pé Pasuma ní ah jọ Wòra ẹ, wo ara ẹ, wo ara ẹ. Look at yourself. Wo ara ẹ. You're a dirty bitch. What? Next. Come out fún mi. Màá tún fún ẹ jẹ. Màá ṣó sọ pé cream ẹ yẹn, màá bá ẹ fà tán débẹ̀ pé wàá rí sí ẹ, wàá rí pé ó máa lọ sílẹ̀. Then dá àwọn ọmọ ọlọ́mọ padà, ó jí wọn ni. How can you pay 1 1 million for odidi ọmọ? Oh, you are a thief, you are an adopter. Dá àwọn ọmọ yẹn padà sílẹ̀ Haúsá. Their villages in Hausa land. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń wá wọn. Bá àwọn ọmọ àlìmájèrè padà fún wọn. Ó lọ ṣe olórí burúkú, aṣèrè, bastard. Good night, everybody. I'm not well. Terry Burewa o. Eh? Farida. Wallahi. You know the truth. Go and check every video. To buy any party you see Farida, go and look at it. You cry. Ah, you will cry. Her skin is like gone. And that kind of person will be selling cream to you people. And you people will still be buying. Ẹ̀rí pé ogun ni. It's just like irú àwọn Fatima yìí sìn, wọ́n ti fi wọ́n sínú kóló. Ẹni tó jẹ́ pé babaláwo ló ń do kó tó di pé ó wá rí Démọ́lá. Kí ló fi mú Démọ́lá mọ́lẹ̀ náà? Ṣebí torí Démọ́lá ní issue ìyẹn dé, ìyẹn kọ̀ dẹ̀ rí again ló wá tún wò pé kóun tún ganu sí bí Démọ́lá ṣe há nìyẹn náà. Démọ́lá ò ìjọ wedding yẹn rí wọn ni ẹ rí àwọn méjèèjì bí wọ́n ṣe dàbí nuisance. Tó Démọ́lá ò ń ṣe èèyàn burúkú, mi ò lè bú Démọ́lá, òun kì í ṣe ní àrífín, mi ì tiẹ̀ lè bú ni, mi ì ní parọ́. Ìwọ Fàrídà, ẹ̀ka tó bá ṣẹlẹ̀ òun là ń bá wí, ó ń ṣe èrè, kò ní bá àwọn tó ní ẹ dá fún ẹ, kò ní dá fún ẹ. Olórí burúkú, ológun, aṣògùn, ológun, èèyàn òṣì, èèyàn játijàti láwùjọ, aṣèrè. Àwọn èèyàn máa bú ẹ, wọ́n máa jókòó, wọ́n máa rubbish ẹ, o ò ráwọn yẹn dá lóhùn. Àwọn tó dá orúkọ ẹ originally pé ìwọ àti Manuela lẹ wà ní, o ò rí àwọn yẹn dá lóhùn. Èmi Kúdí owó, èmi ló fi pé kò fi kọ́rọ̀ sọ lórí social media, ó fẹ́ máa fi mí pa. Kò ní dá fáwọn tó ṣe àbíjọ ẹ, kò dẹ̀ ní dá fún wọn náà, kò ní dá fún ẹ. Ò ń ṣe èrè, ó ń jẹ mí ní owó. O bó dẹ̀ ṣe wà yẹn, ó máa san owó yẹn. Bó o fẹ̀mí ẹ̀ san, wàá fi nǹkan mi sọ. Ibà àwọn babaláwo ẹ lọ sọ fún wọn. Ó lọ ṣì ológun. Bá lọ mú anything lọ́dọ̀ Farida, tẹ́ ẹ lọ síbẹ̀, tẹ́ ẹ mú kankan, ẹ gbàgbé, glory yín lọ ní pìàpìàpìà. Ó sọ pé olóṣì ní ẹni ológun, aṣògùn, alájàlẹ̀, olóṣì, desperate to the zeal to want to make it over desperate. Ó ṣàfẹ́ ṣe society lady, àwa jókòó sí party oní party, a máa ṣe bí ìyá alájọ kiri, bí a wá ṣe gèlè síwájú, gbogbo ojú àjọjú ojú wèrè. Ọgbọ́n jù ẹ lọ lọ́jọ́ orí náà, ṣé mo jẹ́gbẹ́ ẹ ni? Kò ní dáa fún àwọn tó bí ẹ. Olóṣì, ó jù ẹ lọ náà, ṣé mo jẹ́gbẹ́ ẹ ni? Ó jù ẹ lọ náà, ó ń ṣe èrè, pariwo kíjí kíjí. Kò ní dáa fún ẹ, Farida, kò ní dáa fún ẹ. Bye, everybody. God bless you all. Much love always. Bye. Good night. Okay. Bye. Good night. Good night.
Aṣọ, ẹ wá raṣọ. Lady K gbogbo lọ́wọ́ ó ń kí yín o. Ẹ̀yin mummy mi, ẹ wá raṣọ. Ẹ̀yin daddy, ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin ọmọ kọ́ ilẹ̀ Yorùbá, ẹ wá raṣọ, ẹ wá ra gbogbo ohun tí mo tà. Mo ní kúlíkúlí aláta, kúlíkúlí aláta, mo ní kúlíkúlí, mo lẹ́pà, mo ní kókóró, gbogbo lówó lọ́mọ, mo ní plantain chips. Ẹ jẹ́ fi àwọn ọjà mi hàn yín. Ẹ tó bá jẹ́ lè lọ lẹ fẹ́ rà gbogbo ẹ̀, tẹ́ bá fẹ́ ra pack ẹ̀, mo ní mo ta pack eléyìí. Tẹ́ bá nídìí pack ẹ̀, ẹ gẹ́gẹ́ gẹ́ gẹ́gẹ́. Ìyá gbogbo lòwò ń kí yín. Mo sọ fún yín wípé gbogbo lòwò ní Lady K. Àfi ohun tí wọn bá ń tà nínú ayé yìí, yàtọ̀ sí part èèyàn tó ń ta part èèyàn nínú ayé o, yàtọ̀ sí ìyẹn o, gbogbo tó bá ti ń tà nínú ayé, ẹ bá ní ṣọ́ọ̀bù Lady K. Sùúrù ló bá dé, díẹ̀ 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 dé. We are getting there. Bẹ́ẹ̀ bá fẹ́ ra obì, ó wà bí. Orógbó, ó wà. Àdí, ó wà. Oyin original, ó wà. Atare, ó wà. Òrí, ó wà. Alum, ó wà. Ẹja gbígbẹ, ó wà. Turkey, ó wà. Chicken, ó wà. Ẹran màálù, ó wà. Ẹran ògúnfe, ó wà. Gbogbo lówó lọ́mọ. Kúlíkúlí aláta yẹ̀yí mọ́ bèbè. Mo ti ń jẹ kúlíkúlí aláta, number one lélẹ̀. Kúlíkúlí aláta, kò sí country tí mi ò lè send ẹ̀ sí o. Ẹ bá wà ní Jamaica, any country tẹ bá wà, bàbá yín send kúlíkúlí aláta. Any tí tẹ bá ti fẹ́, ìbádẹ́jẹ́ kókóró lẹ bá fẹ́, bàbá yín send ẹ̀. Mo ní àwọn biscuit náà, àwọn short bread, mo ní biscuit. Gbogbo lòwò. Mo ta pakurumọ kodo dáadáa, pakurumọ kodo dáadáa, kodo dáadáa, kodo dáadáa. Ìyẹn náà wà bí. Bẹ́ẹ̀ bá fẹ́ pakurumọ, bẹ́ẹ̀ bá fẹ́ àlọ́mọ́bìtà, ó wà bí.
Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ kọ́mọ̀, ó wà bí. Bẹ́ẹ̀ bá fẹ́ ra lòkólòkó, ó wà bí. Gbogbo lówó bẹ́ẹ̀ fẹ́ ẹ̀gúsí tí wọ́n ti lọ àti tó ti lọ, ó wà bí. Gbogbo tẹ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. African Store la pè é. Kò sí ohun tẹ́ ẹ wá lọ sí Ṣòkòtò tí ò sí lápò ṣòkòtò yín ní store Lady K. Abẹ́ ẹ̀gbọ́n mi, kò sí ohun tẹ́ ẹ wá lọ sí Ṣòkòtò tí kò sí lápò ṣòkòtò yín ní store Lady K. Tó bá tún wọ́n sọ̀rọ̀ nípa àwọn fabrics tó gbáski, tó mú yes, ẹ jọ ṣe lace ńlá lẹ fẹ́? Ẹ fẹ́ ṣe wedding, ọmọ yín fẹ́ ṣe wedding, ọmọ yín fẹ́ ṣe graduation, ọmọ yẹn fẹ́ lọ sí party, ẹ fẹ́ wọ lace ńláńlá yàtọ̀ sí àwọn tá à ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àní lace ńláńlá ẹ tó bẹ̀rẹ̀ látòrí $150, US$200 ní o, no be Canadian dollar o. Kẹlẹ̀ mọ̀ pé yàtọ̀tọ̀ ẹ. Kódà tó bá fẹ́ ra lace $300, ó wà lọ́dọ̀ Lady K. Ẹ jẹ́ kọ́rọ̀ fún ọ tán. Ẹ tí rí kankan, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀yọ́ látìlẹ́yìn tẹ́ ẹ bá mi rajà, ojú òní tì yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support mi, ẹ̀ ní mo bójú ọmọ o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Gbogbo lòwò lọ́mọ látìlẹ́, gbogbo lòwò ní o. Gbogbo lòwò. Bẹ́ẹ̀ fẹ́ ra purse, ó wà. Bẹ́ẹ̀ fẹ́ ra jewelry, ó wà. Kò sí irú designer aṣọ tí ẹ bá fẹ́ ra, àwọn àdìrẹ ńláńlá. Tó bá ń sọ̀rọ̀ nípa àdìrẹ, àdìrẹ ńlá tí kò ń ṣàwọn àdìrẹ fọ́kó bẹ́ẹ̀ pẹ́ àbí kò bómi rẹ, kò bóhùn rẹ, aṣọ burúkú tí kì í ṣàwọn yẹn, àdìrẹ gidi, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ọ̀kẹ́ gbá mi láago, any country tẹ́ bá wà, máa send ọjà mi sí yín. Mi ò dẹ́ ń ṣe kò gbà. Àwọn tó patronize mi mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi more than 10,000 times, ẹ wò ó, Ọlọ́run nìkan ló lè bá mi ṣàdúrà fún yín. Mi ládùúrà yín lẹ́nu. Ọlọ́run nìkan ló mọ irú èrè tó tọ́ sí yín pẹ̀lú ìgbédìde tẹ́ gbé mi dìde, because bẹ́ẹ̀ ṣe ń bá mi rajà lẹ́ ń gbé mi dìde. Ẹ wo tiwa mi. Ọlọ́run á bá mi ṣàdúrà fún yín. Kí ló tún kù tí mo fẹ́ polówó? Now back to spiritual items. Ẹ̀yin tẹ́ bá ti wá sí store mi rí, ẹ tún wá sí store mi sí, ẹ rí pé tuntun ti yàtọ̀, which I'm proud of myself. Ẹ̀yin tẹ́ bá ti wá sí store mi rí, ẹ tún wá sí yìí o. Ẹ ṣùgbọ́n ẹ má kàn wá fojú ló jẹ o, ẹ wá rajà ni o. Ẹ̀yin mummy mi tí ẹ̀ẹ́dẹ̀ tí wà tẹ́ẹ̀dẹ̀ lè wá, tó jẹ́ pọ́nà yín jì, ẹ jọ, ẹ má kàn pè mí ṣe video call lásán o. Tí ẹ bá ti lọ́jà rà, tẹ́ ẹ̀ tí ready, ẹ wo ìkúnlẹ̀ mi rè, àwọn ọmọ yóò ní rí fòrò láyé wọn, because mo bàjẹ́. Tẹ́ bá ṣe pè mí báyìí ní màmá mẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀, màmá lọ sínú store, màmá bọ̀ kí wá ṣe gbogbo wàhálà yẹn tán, kẹ́ wá ní kí n máa tọ́jú ẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, mo lẹ́lẹ́dàá. Ẹ jọ, ẹ̀jẹ̀ lẹ́lẹ́dàá ń lò, ẹ̀jẹ̀ lẹ́sẹ̀ mi ń lò. So ẹ jọ, èyí tẹ́ bá ti ready, mo ti ready, mo fẹ́ ra aṣọ yìí, ẹ jọ, èyí ni kẹ́ pè mí, kì í ṣe ẹ̀yin bá mi mo pamọ́. Ẹ ní rí dààmú o, ìfòòró ayé ò ní dé bá yín o, ẹ ní ṣìṣe lórúkọ Jésù. Ẹ jọ, torí Ọlọ́run, tẹ̀dún ọkàn tẹ̀dún ọkàn ni mo fi ń sọ ọ̀rọ̀ tí mo sọ yìí, because a lot of people ṣe fún mi lọ́sẹ̀ yìí. Ẹ̀sẹ̀ tí mo lò tán, mi ò lè máa sunkún. The funniest ni pé aṣọ tó ti select tí mo ti bá wọn pack pamọ́, àwọn ẹlòmíín wá fún mo ní hà, mo dẹ̀ ti tà á, wọ́n ti mo ti bá wọn pack ẹ̀, wọ́n fi aṣọ yẹn lẹ̀. Even àwọn customer orí TikTok, wọ́n béèrè ọjà yẹn, mo ní mo ti tà. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí pé Lady K, owó tẹ̀ ẹ́ expect ẹ̀ rí ẹ. Lady K, mo fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi fún ara mi, mo fún ara mi, mo fẹ́ wá wo ohun tó níbẹ̀, mi ì ní fẹ́ káṣọ yẹn dọ́dọ̀ mi kó máa size mi. Ah, ẹ wá padà bá mi rà. Ó dùn mí o. Tí bá ní kò dùn mí rán mo pa èmi ò lo fake life. Ó dùn mí gidi, ó dùn mí, dùn mí, dùn mí. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi, lórúkọ Jésù, ẹ máa máa ga sí ni, ẹ̀ ní wálẹ̀, because ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi lẹ́ ń jẹ́ kí n mọ̀ tẹ̀síwájú, kí n máa rówó tún rajà lọ́tún lọ́tún sí i. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gbowó fún mi, tẹ́ fẹ́ wọ̀ mí ṣe láàánú pé Lady K, ó yá, tún gbowó ìbò dáṣì ẹ kò fi ṣe business, ẹ jọ, mo wà available o. Mo sì ní so many business tí mo fẹ́ ṣe o, mi ì tí ìrówó fi ṣe o. Ẹ tẹ́ bá fún mi, màá gbà o. Tẹ́ bá dáṣì mi, màá gbà o. Ẹ ojú òní tí mi ní wáyé tì. Ẹ bá mi ṣí ètò, ẹ bá mi gbé lọ fáwọn tó máa kọ́ ti àwọn bí tí mo ti sọ̀rọ̀ kọ̀ọ̀kan, tó máa rí fi ṣe show, tó máa bá mi fi, tó máa rí fi blog mi. Ẹ wá ra fìlà, mo ní fìlà náà. Gbogbo ọṣẹ ìwẹ̀, túra soap dúdú òsùn, gbogbo ẹ̀ mo ní. Ọṣẹ dúdú mo ní. Èyí tẹ́ bá nídìí ọṣẹ dúdú, ó wà. Gbogbo nǹkan ni ó wà ní Lady K African Store. Ògì wà, custard wà, wig wà, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, Àgbélépọ̀tà, ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ṣínà, ọṣẹ ìbùkún, ẹ fìrè wá mi rí tipátipá. Mo ní iṣẹ́ kan lọ́wọ́, fìrè wá mi rí tipátipá. Gbogbo ẹ̀ wà bíbá ìfẹ́ yìí. Tẹ́ bá wojú Olúwa, àdúrà gbogbo wa gbà ó. Ẹ bá mi ṣí ẹ, ojú òní tí ire o.